Wípé kẹ́ni yìí bó ṣe rí gangan leléyìí, ẹ wá fẹ́ padà lẹ́yìn ẹ̀, ẹ wá fẹ́ gbé jùlẹ̀ fún wọn wo, fún àwọn wo gangan? Ẹ máa lọ gbé property yín padà, because Bíbélì sọ wípé ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́, àfẹn tó bá forí tì dópin. Ìtẹ́ ti bẹ̀rẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ parí ẹ̀, because justice tẹ́jọ́ ń wá láti bẹ̀rẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ jọ parí ẹ̀. Ẹ máa rí o, because you are not going to now dump Josie on the public. The cause of justice tí gbogbo yín jọ fi ìpẹ́jọ́ ń wá yẹn, òun ni kẹjọ máa lọ. Ẹ gbọ́dọ̀ gbé bẹ́ẹ̀ ṣe ti cover ẹ̀, because kò ń ṣe wípé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni yìí ṣe rí láti ilẹ̀ lílé yìí. Ẹ̀ ń cover ẹ̀, ẹ̀ ń package ẹ̀, because ó ń suit narrative yín, ó ń jẹ́ kí gbogbo nǹkan tẹ̀ ń sọ kó máa make sense fún yín. Imagine somebody like Arifa calling out Josie. Imagine somebody like Lagata calling out Josie. Just imagine somebody like Bossman, Yeye Kudi and the likes. Gbogbo wọn náà ti kúrò now. Were this not the same set of people tó gbé most people dé gbogbo bíbá yìí? Nígbà tá Arífá tó ṣì ń jẹ́ Arífá, tó ṣì ń gbóná, tóun àti West tó ṣì jọ wà, á jókòó sórí platform ẹ̀, bẹ́ẹ̀ ló máa máa pọ̀fọ̀, ló máa máa ṣe kinní kan. Ìwọ ọba, bọ́ síbí, mo pè ẹ́, ò ń ṣọba mọ́, ò ń ṣe tí mo lè respect mọ́ orúkọ. He was saying so much rubbish and these people were riling him on right down. Kinní kan kinní kan, ẹ̀ ń fún ní lion, ẹ̀ ń fún ní kinní kan kinní kan. Ó yá, nísìnyí problem tó ju lion lọ ti dé, ẹ ti padà lẹ́yìn ẹ̀. Just imagine. At least tẹ́mi ò tí ì gbọ́ tán kí o ṣe dò bọ́n ṣe ń dá 5 million, náà ń dá 3 million, náà ń dá 2 million, náà ń dáwó, náà ń ṣe everything. Ask this man, aside the fact that you paid pathologists for the autopsy and toxicology, you paid Sanshitu, kí ni nǹkan tẹ́ tún ti fowó ṣe? You made this man a millionaire, a superstar overnight. At least àwọn tó ń rí wọn kòròdú wọn ló máa wind down báyìí ni máa play music. Nísìnyí mo ń wo fídíò kan, mo tún ti rí ní set àwọn Nollywood. So ó tún ti jẹ́ kó yéyọ̀ mi gan pé ìwọ gan ò sí ń bẹ̀, ìwọ òun ṣe fíìmù. Mo rí pé èmi superstar wa ta ní frame, wọ́n tún ti pè wá, ó tún ti wà ní location. Just imagine, ẹ wá ẹ build, ẹ develop monster tán, ẹ develop ẹ ok, ẹ develop emperor tán, ẹ fẹ́ wá ju emperor less sáàárín àwọn wo? Ẹ gbé ẹrù yín, ẹ gbé ẹrù yín kẹjọ continue, because this whole evil that you people have created, this monster that you develop yìí, ó wá fẹ́ máa gé yín jẹ́nsìn yìí, ẹ wá fẹ́ tú sílẹ̀, ẹ fẹ́ wá dà sí kó di problem gbogbo àgbáyé. No, you people should carry your emperor. And I like the fact that you've seen us as anti-justice. I was listening to one of them lọ́jọ́ tó ní pé à ókè, olórí ẹbí náà ló ń sọ pé à àwọn tí mú mi ọkàn wọn kàn balẹ̀ báyìí, wọn ò lè drag wọn mọ́ wọn. Kí lẹ fẹ́ fi drag wa? Nígbà tí activist ń sáré káàkiri, bó ṣe ń lọ Sẹ̀mẹ̀, ló ń lọ Lomẹ̀, ló ń lọ Àkúrẹ́, ló ń ṣe kinní kan, ló ń gbágbádá káàkiri. Wẹ́rẹ́ báyìí, bọ́dà yìí náà lọ ní Wùnmí kan fún pé jẹ́ ń test microphone, jẹ́ ọkọ̀ lọ Tanzania. Bẹ́ẹ̀ náà kan sọ pé ó máa sá lọ, ó máa ṣe, ó tún dé padà.
Ẹ rántí Odogu for justice. Yomi bẹ́ẹ̀.
Ẹ imagine, láàrin yín ló ti Akóredé, "I'm coming, Akóredé, I'm coming." Àṣọ ọkọ̀ fífẹ́ sùn àyẹn test microphone, kí ló gbá Akóredé lọ fún? Ó ti sá lọ. I don't understand how somebody will wake up every day as early as 7:30 nígbà míì, 8 o'clock nígbà míì ní UK time. Bọ́bọ́ yẹn ti wà online, ó ti wà live. Bọ́bọ́ yẹn lè wà live for like 12 hours a day. Lórí kíni? Kí ló dé? Àwọn activist wo ló ń ṣe báyẹn? Ẹ̀mẹ́jọ ẹlẹ́jọ́ bẹ́ẹ̀ ṣe ń to eléyìí lẹ́yìn ṣe kí nìkan, it's not circumstance, it's not germane. Wọ́n ti gbé case lọ sí Abuja. Which of the case?
You even know that for every case there is something they call jurisdiction? A case that is being initiated by the Lagos State government. Ṣé ẹ fi wípé case yìí, wípé case Nigerian Police Force ni? Because Yomi will just go twist these people's brain and they will just believe. Ká ní wípé jòsí àbí individual kan lórí report case nsìnyìí tó wá ní kàn gbé, okay, it is fine, but this is a case of Lagos State government ló investigate the cause of death yìí. So how do, báwo lẹ ṣe máa sọ Nigerian Police Force, àwọn ní pé okay o, state case Lagos State government, ẹ máa gbé bọ̀ l'Abuja? Well, like, let it make sense. So you invite the head of the Lagos DPP. Like, if you don't know, like, on this case, DPP has made their recommendations already. They are just waiting for the coroner inquest. Maybe there will be additional charges, or maybe there are new people to add to the case. Kí ni, like, yeah, justice kan, Mr. President, is this man okay? They killed like 200 people in Benue. Over 200 people lost their life in Niger State. People are being killed in Plateau. People are dying. People are dying in Nasarawa, and you think like it is just this one case. Not my work. It's like, where does this man even know who they call the president? Because nígbà mi tó bá ń sọ̀rọ̀, bá ń fi pé ṣé councillor ni bọ̀bọ̀ yìí fi pé president jẹ́ ṣá? Do you know the level of security threat or insecurity in Nigeria that the government is working on every day in order to resolve, to bring peace into the country? So case wọ́n ní wọ́n pé I saw pool of blood, I no see pool of blood, na 3 seconds, no be 3 seconds video, òun náà máa lé káàkiri. Then the president will now summon the IGP wípé case bọ̀bọ̀ yẹn o tó lóun rí 3 seconds video, ẹ máa gbé bọ̀ l'Àbújá. Is this guy normal?
Baba, he is the president.
Ah, is this guy normal? Do you know who they call the president? Do you know the source of intelligence report, security equipment and apparatus that is available? Do you think like if you have a case, then the president will now say like, come and gbé case kan bọ̀ l'Abuja? Are you normal? Lórí case wọn ò tí summon CP, case file náà ní kọ́ máa kó bọ̀ láti wá ṣe kíni?
Mr. Tosin, it's not normal. It's not normal. It's not normal.
Do you abi because tí bàbá ẹ bá ń sọ̀rọ̀ nígbà mi tó bá dẹ̀ ń sọ òyìnbó fún people, it's not germane, it's not sacrosanct, it's not kí ni all dem mama listen sí ma rí pé is this guy okay?
And it is Commonsensical. Ó ti
Is this guy okay?
He's
Ẹ wọ́n ti ní kọ́ máa kó case file yẹn bọ̀ l'Àbújá, president ti pè wọ́n ti ṣe. Do you know who they call the president? Do you even know who the state governor is? Ní case tẹ̀ ń sọ yìí, tó bá kàn jẹ́ wípé bí a pé Sanwó-Olú ní interest, only vested interest, bọ́n people ṣe máa ń sọ wípé the government has an do you know what it means tíjọba bá ní interest nínú case ṣá? Ṣó mọ nǹkan tó mean ṣá? First thing first, first thing tó máa kọ́ gbé, wọ́n ti kọ́kọ́ gbèrú jòsí yẹn náà, wọ́n ti kọ́kọ́ lọ tì mọ́lé náà.
Àní Mr. Olúwatósìn, ó tún
Ta ló kọ́kọ́ sọ wípé kán ọ̀dà kán lọ bury òkú láì ṣe autopsy?
Ó sọ Ó sọ fún Tinubu pé
Ìwọ ló sọ bẹ́ẹ̀. Ìwọ ló evidence wà tí o ti sọ wípé ìwọ ló ní kán lọ sí. Gbogbo ètò ìsọ wípé ọjọ́ ta bá rí bíi kò kí ń wọlé yẹn, problem tiẹ̀ yẹn. Ignorance is not an excuse before the court of law. Wọ́n ti kọ́kọ́ lọ tiẹ̀ mọ́lé náà.
Ewo, bye bye.
Ẹ̀yin tẹ wá kù, ó yá, ẹ̀hẹ́n, kí ni wọ́n ló ṣẹlẹ̀? Nọ́ọ̀sì dà? Ṣé wọ́n ni nọ́ọ̀sì? Kí ló ṣẹlẹ̀? Ogun lábẹ́rẹ́ àbó ogun lábẹ́rẹ́? Ó yá, gbọ̀nà bíbá yìí. Ta ló pe nọ́ọ̀sì? Ṣé conspiracy kan wà bí àbí kò sí conspiracy? Ìwọ bọ́ síbí. Ok, ìwọ ìyàwó, kí ni ìwọ ṣe kankan? Ó yá, nọ́ọ̀sì, ṣó mọ̀ ń pa àbí kò mọ̀ ń pa ẹ̀? Ṣó mọ̀? Ó yá, ṣó mọ̀ nǹkan tó ń pè ní ìjọba ṣá? Because these people will sit and say like, the government, the police have, kí lè expect kí police ṣe? Kí police bá yín máa lé ìranù káàkiri? Tẹ́ bá gbọ́ ẹjọ́ kan, have the police done their job? The police have, okay, kí ni? Do you know, like, even part of the job of the police is to not just even oppress or even arrest innocent citizens? So torí wípé ẹni tẹ́yìn fẹ́ kọ́ kí tẹ́yìn fẹ́ make victim yẹn, torí pé ọlọ́pàá ò arrest yẹn, ọlọ́pàá ò ṣiṣẹ́ nìyẹn. Those who were present on the scene, 24, 48, 72 hours before the death of this guy. The police has received statement from each and every one of them. Tábàdẹ̀gbẹ́ lomi asan yẹn kí ẹ Wunmi, she is not consistent in her statement. Ìwọ náà pọkọ ẹ náà, pọkọ ẹ, àbí kò pàyàwó ẹ, àbí kí kan náà táwọn ọmọ yín kú, kéèyàn kan wá máa sọ fún ẹ
Ọ̀tá wọn bíi ti báwo? Àwọn ọmọ wọn gangan, ọ̀tá wọn bíi ti báwo?
Kéèyàn kan wá máa sọ fún yín pé story yẹn o, tó bá ti fẹ́ sọ o, bó ṣe máa sọ lélẹ́yìí, ẹ wàá sọ tó ṣe correct. Do you even know that if Wunmi had even been consistent with her story, èmi gan máa sọ fún yín pé girl yìí plan kíni yìí, because it is premeditated? Ṣé o mọ nǹkan tó mean? Ṣé I don't understand these people. Like, have you lost a loved one before? Do you know how you will feel? Not even now, like losing a loved one under like circumstance tó lè define fúnra ẹ, ẹni tó rí tó níwájú ẹ ní ìsinsìnyí, tẹ̀sí jọ ń sọ̀rọ̀, tẹ̀sí jọ ń jì, tó sọ pé I dey come now now, in the next 10 minutes, wó wà wó wà, kó tó ṣe kan, gbogbo ẹ̀dẹ̀ ti dàrú. Wọ́n dẹ̀ sọ fún ẹ next thing pé ó ti kú, and you think you can say that story wípé bó ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí, tó ní máa sọ different version? Because tó bá sọ báyìí ìsinyìí, o lè tún jókòó kó tún rò wípé no, nígbà tí ó fẹ́ jẹun, ó dà ń pé spoon ẹ̀ jábọ́, ó mu sókè, mo wá lọ bomi fún, bóyá mo fún ní bottle water, àbí ó lè sọ story yẹn mọ́, because ó like different versions will keep coming into your head every time you want to talk about it.
And Mr. Luwatosi, if I'm a prosecutor and ó give version, ó wà kíní, ó wà coach nìyẹn. I'm going.
And do you know ó ti yé yín?
It's a red flag.
And these people that are not there, immediately ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ story yẹn, ẹ dẹ̀ fẹ́ jẹ́ kí opinion ti yín kó override that of everybody.
It's a red flag.
Ọ̀tọ̀lẹ́gbẹ̀, he was stabbed, wọ́n ti látòrí railings ni, wọ́n la orí ẹ̀ mọ́lẹ̀ ni, wọ́n ṣe kìnnì kan ni, wọ́n ṣe kìnnì kan ni. Nigerian police have not done their job.
Wọ́n gún lọ́bẹ lẹ́yìn ọrùn ní carotid.
Do you even know that ẹ̀yin lẹ respect Nigerian police? All around the world, the Nigerian police have been respected. Ẹ gbàgbé pé maybe sometimes or most times they are in the news for maybe like one bad habit, one shenanigans or the other, but ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́. The case of this guy tó pa ọmọ woman kan ní island lẹ́kọ̀ọ́ mbẹ̀ yẹn, tó sá lọ sí from one country to the other, tó tún lọ sí Qatar, ṣé wọn ò mú ni? Do you think like if tíjọba bá ready ẹ, ó fi wípé bí a pé you are too big, ta ni ẹ? Nnamdi Kanu tó ní resources, tó ń gba donation, tó ṣe everything, pé kan when the government tán ready, tán fẹ́ gbé ṣókúnlùm ni. Sunday Igboho, àwọn ẹni tó tún lóògùn, tó lówó, tán léèyàn, tán nífọ̀n, tán lè kanna, ìjọba máa mú ẹ náà. But these people will come to make you feel like Wunmi is like the daughter of the president. And there are big cases that on this case. Which case? Because these are the illusions tó ti feed yín, tó ti jẹ́ kẹ́ máa fi pé, ah, there is more to this case. There's nothing on this case. This case is very, very simple. But nígbà tó ti sọ di business venture, táwọn èèyàn ti gbé different narrative wọlé, irú èèyàn bí African Television tó wọlé under the guise of NGO, òun máa fún mi ní ₦10 million tó bá ready láti ṣe DNA. It took people to ask him like, "Okay, where is the 10 million?" Ibi tí Josie ti lose regard fún màá nìyẹn.
Ṣé kò ní 10 kọ́bọ̀ lápò?
Because nígbà tó dé, millionaire náà pé náà, bó ṣe package ara ẹ̀, millionaire náà fìpò dé. But kí ló ṣe?
Òyìnbó ní wèrè ń sọ bí ọ̀pẹ rẹ̀ àṣé àǹkárá bàbá ńlá bàbá ẹ̀ ló wọ̀.
But nígbà tí end of the day tó wá bí pé òkè o, ẹ wá o, kíní yìí, níbo gangan ni a ti máa rí wípé níbo la ti máa rí owó yìí, owó yìí gangan, níbo la ti máa rí? Ah, sorry o. Ní Joseph mọ̀ wípé kò sí one kọ́bọ̀ ṣìṣì lọ́wọ́ máàlù yìí. Ibi tán ti mọ̀ nìyẹn wípé eléyìí ò tiẹ̀ lówó, so èmi ló tún wá fẹ́ fi gbéra, èmi ló fẹ́ fi gbéra. Ibi tí problem African TV àti Josie ti bẹ̀rẹ̀ nìyẹn. Because Josie
Ó ti wá jẹ kókó arúgbó.
Josie tètè rí tán pé eléyìí ò ní kọ́bọ̀.
So èmi ló fẹ́ fi raise. So if these people can raise 10 million for you, let me make that money myself. Ibi táwọn àwọn olórí ẹbí náà ti wọlé nìyẹn. Àwọn náà bẹ̀rẹ̀ sí ń já 70-30, kíní kan kíní kan kíní kan kan. At the end of the day, níbo everybody ti wá bára wọn sìn? It is from one lie to the other. How many people as of today ló tún tún donate owó fún Yomi? How many people? Gbogbo this thing ṣe rí wọn ní tí irọ́ bá lọ fógún ọdún, òótọ́ á bá lọ́jọ́ kan. The whole lies, the whole à ń rarọ́, à ń ṣe kinní kan from Zone 2 to Panti to Panti to Zone 2. Nísìnyí, there is no Zone 2 again, there is no Panti again. Kí irọ́ yẹn má lè já, wọ́n wá gbé case lọ síbi tí tọ́mọ̀ wípé kò sí anybody tó lè lọ síbẹ̀ mọ́ again. Department wo ló ń treat case l'Àbújá? Wọ́n ti gbé case file, everything lọ sí Àbújá. Tọ́ bá ń tàn, ìwọ má tàn rẹ̀ náà. Wọ́n ti gbé case file lọ sí Àbújá. Me understand. Lọ sí department, which of the case? Because as of today, lórí case yìí, the Nigerian police ti wrap up investigations tiwọn. Wọ́n ti submit file case Mohbad yìí, wọ́n ti fún DPP. In fact, DPP ti lọ sí court, wọ́n ti lọ gba advice lọ́wọ́ magistrate court lórí ẹni táwọn fẹ́ charge. So which of the case file èwo gangan náà gbé lọ sí Àbújá? Ṣé 3 seconds video ni àbí the? Because when that guy comes and he says some certain things, máa wò pé àwọn wo ló ń gbọ́ ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí? Ṣé case file tí ọlọ́pàá tó ti fún DPP, àbí ṣé wọ́n tún lọ gba case yẹn padà lọ́wọ́ DPP ni? Àbí is Josie not in court challenging the verdict of the DPP to charge only the nurse and Spending? Is Josie not in court for that case? So which of the file ni activist ń sọ wípé wọ́n gbé lọ sí Àbújá? Because tọ́n bá ti lọ sọ nǹkan kan fún àwọn people yìí, àwọn náà kúkú ní sense náà, wọ́n á kàn rà á, wọ́n á kàn gbá wọlé, and they will just, I don't get it. It's just so unfortunate that sometimes we find ourselves in the midst of these gullible people. A case file that the police have rounded up their own investigation, tó ti submit for DPP, tí DPP ti gbé lọ sí court. Do you, because I don't even understand. Like, if the police should charge a suspect to court, do the police still go to the court and say, like, we are still investigating such case? Because our people yìí, nígbà míì tó bá ń sọ̀rọ̀, it takes it, you have to be brain dead to see sense in anything that guy says. You have to be brain dead to see sense in what he says. Tó bá dẹ̀ ti dé pẹ̀lú òyìnbó, tó bá ti sọ kiri àwọn jẹ́ náà ṣe mọ̀ pé tó bá dẹ̀ ti gbóyìnbó náà tààrà, wọ́n bá ti sọ is germane, is circumstance, the fundamental human right, the kíní kan kíní kan kíní kan. Irọ́ ni gbogbo kíní yìí, because all it just takes is just for you to use your common sense. For you to charge a case to court, especially the DPP, the police would have done their investigation. They've submitted the file to DPP. The DPP has taken such file, such case file to the court. Not the DPP go and charge people direct o. They first went to court to go and seek the advice of the magistrate, like, based on investigation táwọn ọlọ́pàá ṣe o, nǹkan tó gbé wá síwájú wa lélẹ́yìí, nǹkan táwa dẹ̀ rò pé a fẹ́ ṣe lélẹ́yìí, olúwa mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó, ṣé ká proceed àbí ká má proceed? That is what they did, and the magistrate gave them, okay, àtó bá jẹ́ pé nǹkan tó gbé wá lélẹ́yìí, ẹ yọ Sam Larry, ẹ yọ Sam Larry kúrò, ẹ yọ Naira Marley kúrò, ẹ yọ Prime Boy kúrò. Now you can go ahead prosecuting the nurse who has admitted to injecting this guy and the person tó pè wọlé, which police máa pè ní conspiracy náà máa charge yẹn fún. Kò sí tó fẹ́ ṣe, ìwọ ló pè wá, o ti confirm ẹ̀ fúnra ẹ pé ìwọ ló pè wá. Ṣé ó qualify? O ò mọ̀. Ṣé kò qualify? O ò mọ̀, but ìwọ ló pè, ẹ̀hẹ́n, ìwọ ló pè wá, so conspiracy náà máa charge ìwọ fún nìyẹn. Tó bá ní good lawyer ló máa ṣe wá lọ máa rojú ẹ, olúwa mi, èmi ò rí bẹ́ẹ̀ o, kò rí ó di iwájú wa àtijọba. But anything that is associated to that nurse, gbogbo ẹ̀ pátá náà máa kó lọ.
Do you now come and tell people after that process that even Josie and his team have hired a lawyer to go and challenge that decision by the court? Ìwọ wá dé onípẹ́ ẹ irọ́ o, wọ́n ti gbé gbogbo case file yẹn, wọ́n ti gbé gbogbo case file case Mohbad, wọ́n ti gbé lọ sí Abuja. Is this guy okay? Why not just come and tell these people the truth wípé ah, bóyá mo lẹ́yìn ọ̀kan tó jẹ́ pé inspector ni ní force headquarter l'Abuja o, àbí pé mo mèèyàn kan o tó ṣe kinní kan o, ọmọ á lọ sọ pé case tèmi yẹn, bóyá kọ́ bá mi fojú sùnùkùn wò l'Àbújá o. Because if he had come out and say like, oh, it is his own, that it is his own case not gbé lọ sí Àbújá ni, I would have said, okay, that's fine, it is your personal case. O lè decide wípé kán lọ bẹ́ẹ̀ wò ní anywhere, it is your case, ìwọ ló report ẹ̀. But if you say Mohbad case as a whole, wọ́n ti gbé gbogbo case file yẹn lọ sí Àbújá, no now. There are some certain things that tó bá ti fẹ́ sọ, you need to understand that the social media space, in as much as you have your gullible followers, àwọn ènìyàn kan tó jẹ́ wípé common sense wọ́n sì ń ṣiṣẹ́, wọ́n sì máa gbọ́, wọ́n sì máa gbọ́. And it's just so so unfortunate. So this whole thing is just unfortunate that they turned this whole case to this laughing matter ní gbogbo case yìí, because laugh matter nísìnyìí. There is nobody that tó serious tó bá ṣe kan tó bá bẹ́ẹ̀ lómi gan sọ, especially ẹlòmíì tó wà Nàìjíríà, tó bá sọ pé case, ó máa sọ pé, ah, sẹ́yìn ṣe case yẹn ni, ṣé wọn ò tí ì sin ni? Nǹkan tẹ́lómi máa bí ni ẹ pé, ah, they never bury am. Ah, ṣé bàbá yẹn ṣì wà ń bẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀? But àwọn ẹni tó wà ní diaspora yìí, ṣe rí àwọn ẹni tó wà ní òtútù yìí, àwọn gangan ni problem. Ẹlòmíì ti wà depressed, ẹlòmíì pìtìpìtì ayé ti bá, ẹlòmíì ṣàkànfẹ́ mirror misfortune tiẹ̀ sórí ẹlòmíì. So ibi tán bá ti rí nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ báyìí, ibẹ̀ náà máa lọ jókòó sí. It's just so unfortunate. Ẹ wá máa wo gbọ́ gbogbo revelations tá à ń gbọ́ sìn, bẹ́ẹ̀ ṣe ń ṣàṣejẹ, lẹ̀ ń sín gbẹ́rẹ́, lẹ̀ ń ṣe kíní kan. Ẹni ẹlẹ́ni tó mọ̀ wípé nǹkan tóun ń ṣe, èpè lè jà òun, òun ya ti sáré lọ sí má darí kan.
Mr. Olúwatósìn, ṣé mo bí tí mo ti mọ̀ pé wèrè ni Yomi? Gbà tí Yomi bọ́ta tó sọ fún Tinubu pé ó máa affect election yẹn, 3 second video yẹn, gbà ẹ́ mo ti rò pé Yomi fa tábà. Tí Yomi ò bá fa gbaná, á máa fa crack. Ẹgbà mo sọ fún yín, that guy is on something.
Ẹni ẹlẹ́ni Jòsí tó mọ̀ wípé nǹkan tẹ́ ń ṣe yìí ó máa lẹ́yìn o, òun àti ìyá Lọ́ládé Làgàtà ló kú sọ fún wa, ló wá play ẹ̀ fún wa. Wọ́n ti lọ sí má darí kan, ó ti jẹ àṣejẹ gbogbo ẹ̀ dáadáa pé bó wá dọ̀la, àríyọ̀ àríjó àríyọ̀ là ń yọ̀ fọmọ tuntun. Èmi náà ṣàn wò pé tí ò bá sí ń bẹ̀, má níyà kan wá sí live, wọ́n lè ti sọ pé ọ̀la wọn máa drag ẹ̀. Bàbá yà kan wá live, á kàn mọ́ àǹkì yẹn, á kàn fi máa bọ́jú báyìí, fi máa bọ́jú. Àwọn people yà dẹ̀ bẹ̀rẹ̀ sí rẹ́rìn, wọ́n á dẹ̀ lọ sókè. Bàbá, ah, ẹ̀yin ni mò ń rí nínú bàbá mi, ẹ̀yin ni mò ń rí lójú oorun, ẹ̀yin ni father of the year, ẹ̀yin ṣe kí ni.
Ẹ pẹ̀lẹ́, kú àtẹ̀mọ́ra.
Ẹ wo gbogbo kẹtọ, ẹ mọ̀ wò pé kí ló ń ṣẹlẹ̀.
Ẹ má bínú sá, ẹ má bínú sá, mo ní ìbéèrè o. Áńkì yẹn ò ṣe wá mú àwa níbi bíbá yìí?
Irọ́.
Àwa náà ṣáà máa ń wò ó.
Irọ́, ṣé kí n sọ̀kan fẹ́ ẹ̀ ṣe rí? Wọ́n ní o, I mean, kíní wọ́n ní bóyá oògùn ò kì í ṣìyàn mọ́, àbí èpè ò kì í ṣìyàn jà. Nǹkan téèyàn bá fẹ́, reason tó ṣe máa mú àwọn ni wípé nǹkan tán fẹ́ ni. Nǹkan tán fẹ́ òun ni. Ká ní pé wọn ò fẹ́ sìn ni, it's going to be another thing entirely, but nǹkan tán fẹ́ ni, torí ẹ̀ ló ṣe mú wọn. Sorry.
Yeah, Mr.
Nǹkan tán fẹ́ ni, so that's their own problem.
Mr. Tosin, ẹ jẹ́ kí n sọ fún president, nǹkan tẹ́ mọ̀ ni pé tán bá léèyàn ṣe oògùn, ṣe rí ẹni tó ń mugbó àbí ẹni tí ò kì í mugbó, wọn ò lè fi gbó mímu ṣe.
Wọ́n ṣe oògùn tó mímu sí, kò lè ṣiṣẹ́. Ẹni tí òun mọtí kán lọ ṣe oògùn ọtí sí nígbà tí òun mu tẹ́lẹ̀. So tí Jòsí tó bá ṣoògùn ọ̀ tó ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn ìka èèyàn bíi tiẹ̀, àwọn tí wà wọ́n jọra wọn, àwọn náà ló máa mú. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mr. Tosin.
So ẹ wo, the thing is, we are still expecting more because illusion wọ́n ń sìn yìí. Ó dàbí ẹni tó lọ sọ́jà látàárọ̀ ni, tó bá yà wá lọlé ní ìsinyìí, gbogbo ẹ ti ń ká, gbogbo carnival yẹn ó ti ń end nísìnyìí. Oníkálukú náà ẹ ti ń belong síbi tí tẹ wá ń sìn, ojú yín ti ń ká, kò sí béèyàn bá ṣe mọtí tó náà, tó bá yá ó máa ká lójú ẹ̀. Òun ló ń ṣẹlẹ̀ ní ìsinyìí. But my own is, ṣe rí mànù yìí, ẹ lè gbé sílẹ̀ fáwa o. Ẹ máa wá gbé nǹkan yín, father of the year yẹn, ẹ máa jọ bára yín, ẹ máa gbogbo ìtẹ́ ń ṣe yìí, ẹ fi ṣe gbolé, ẹ settle ẹ̀ láàrin ara yín. Ẹ má wàá call out Josie o. Is the saint, is the father of the year. In fact, àwa lanti justice Wùnmí làṣànà kíníkan kíníkan, gbogbo ẹ̀ làwa ti gbà. But you guys should not go back on your words. Ẹ continue struggle yẹn, justice tẹ̀ ń wá yẹn. Mo máa ń sọ ní gbogbo ìgbà, ṣẹ́rí bóun kó jẹ́ pé 5 years ló máa take, ikú ò ní pa wá, àrùn ò ní ṣe ẹnìkan kan nu wa. Mo fẹ́ rí the end kínní yìí, ibi tó fẹ́ end sí gangan. I want to see it because mo fẹ́ wojú each and every one of you at the end of the day, níbi tí kinní yìí tó máa já sí, ibi tó máa end sí yẹn. Mo máa bó kò sí bóun kẹgbẹ́ case yìí, kẹgbẹ́ lọ sí Iran níbi tí wọ́ọ̀ ti ń ṣẹlẹ̀, máa follow yín. Ibi tó fẹ́ end sí yẹn, gbogbo alájọ máa rí o. If at the end of the day, because tí ẹ bá fi almost 2 years witch hunt, bully, victimize a 24-year-old lady tọkọ ẹ̀ kú pẹ̀lú 5 month old baby, ibi tó end sí at the end of the day, tó bá já mọ́ yín lójú, I want to see your reaction afterwards. That's your reaction, because nísìnyí àwọn èèyàn sọ pé ẹ evil ní. Èmi ò tí believe pé evil o. Èmi believe pé mọ nǹkan tẹ̀ ń ṣe. In fact, àwa la anti justice, àwa lèèyàn burúkú, àwa la fẹ́ jẹ́ kí bàbá tán pa ọmọ ẹ̀ kó rí justice. Àwa là ń bu evidence, ẹ̀yin lẹ̀ ń try láti uncover evidence, ẹ̀yin ni investigator, ẹ̀yin ni detective. Ṣe rí the end kínní yìí, ẹ gbọ́dọ̀ ṣe kí Wùnmí ṣẹ̀wọ̀n o, cause mi lè ibi tẹ́mi fẹ́ encourage yín sí nìyẹn. Nǹkan tẹ́ ń wá yẹn gangan, ẹ gbọ́dọ̀ rí o, ẹ gbọ́dọ̀ rí wípé ẹ ń lulẹ̀. Èmi ò tí ì fẹ́ believe pé ẹ lulẹ̀. Èmi ò tí ì fẹ́ believe, mi ì fẹ́ believe rárá.
Evidence wà lọ́wọ́ bossman.
Mi ì fẹ́ believe o. Ṣé ìyẹn ẹbí tí ẹ ṣe rí, there are some certain people I don't even want to talk about them again, not because of anything.
Our best friend yín tẹ́jọ́, ah, no.
Reason tẹ́mi ò ṣe fẹ́, torí ẹ̀ ni mo sọ wípé I don't, because ṣẹ́rí ẹ̀ ó lọ èèyàn kan tó jẹ́ wípé in the course of this whole movement àbí this whole thing, I've engaged them, I've had discussion with them, and ṣẹ́rí ó ní àwọn èèyàn kan tó jẹ́ pé mi tí n bá feel pé tí mi bá tí mọ̀yàn dáadáa, mo sì fẹ́ jẹ́ kí n rí benefit of doubt. But ṣẹ́rí ọjọ́ tí n bá ti mọ̀ ẹ́, tí mo mọ̀ wípé nǹkan tó ń ṣe o mọ̀, mi ì ní problem pẹ̀lú ẹ̀ mọ́. Mi ní, because mo ti mọ̀ wípé nǹkan tó ń ṣe o mọ̀. So èmi kọ́ ni máa ṣe wá máa sọ fún ẹ wípé it's just as if, like, do you expect somebody like me to be saying like, "Oh, boss man, nǹkan tó ń ṣe"? No, ó mọ̀ nǹkan tó ń ṣe. Sórí ẹni tó bá ti sùn, òun ló lè jí, ṣùgbọ́n ẹni tó ń pretend pé òun sùn, ẹ ẹ lè jí. Bossman knows what he's doing. Some like, and some few people like that, they know what they are doing. So mo tí n bá dẹ̀ tí mo bá yẹn, I don't like, it's just like you telling me about somebody like Papariano. He knows what he's doing. So èèyàn tó mọ̀ nǹkan tó ń ṣe, kò sí nǹkan tó fẹ́ lọ sọ fún, ó mọ̀ nǹkan tó ń ṣe.
Ìwọ ló feel pé, ah, ẹni yìí ó yẹ kó, kò yẹ kó ṣe báyìí, kò yẹ kó ṣe kan, but òun mọ nǹkan tó ń ṣe náà. It's just like nígbà tí gbogbo kíní ìbẹ̀rẹ̀ tí Jòsí ń ṣe nǹkan báyìí, àwa kan rí pé a mọ nǹkan tí mànú yìí ń ṣe, but àwọn kan náà rí pé àánú òun ní kíní kan ní ìsinyìí lọ́n ṣẹ̀ṣẹ̀ máa discover pé, ah, ó dà pé nǹkan yìí ni mànú yìí ń ṣe o. But àwa ti mọ kíní ti pẹ́ pé nǹkan tí mànú yìí ń ṣe lélẹ́yìí. Torí ẹ̀ ló ti jẹ́ wípé kò sí nǹkan tí Jòsí ṣe tó jọ wá lójú, because a ti bẹ̀rẹ̀ láti define pé irú èèyàn tẹ́ni yìí jẹ́ lélẹ́yìí. The only thing tí Jòsí lè ṣe tó lè jọ wá lójú, tó lè jọ anybody lójú, ó ní pé bí apẹ rí Jòsí lórí TV station lọ́la, ó wá bẹ̀rẹ̀ sí ń sọ ọ̀rọ̀ Wùnmí láì ní dáadáa. Ah, Wùnmí, gbogbo ìgbà tí mò ń sọ̀rọ̀ yẹn, ah, irọ́, àwọn èèyàn kan ló ń kó sí mi lórí, àwọn ló ṣe kan. Ìyẹn ló lè surprise yín, ìyẹn ló lè surprise mi. But these people, they know what they are doing. So irú èèyàn báyẹn la fẹ́ máa sọ pé ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó rí bẹ́ẹ̀. No. Bossman, Papariano, all of them, they are right with what they are doing. Kọ́ máa ṣe tiwọn lọ, but nǹkan tó ń ṣe yẹn, tèmi ni wípé it must bring out result at the end of the day. Ibẹ̀ yẹn lèmi lè ti ní problem pẹ̀lú wọn. Mo ń gbọ́ tí mo wà níbì kan lé earlier tí mo ń gbọ́ tí African Television bí Bayo Billion wípé, òkè ṣe bẹ́ẹ̀ yìí pé nine critical thinkers, pé so kí ni nǹkan tẹ́tí ní tẹ́ fẹ́ fi arrest Wùnmí àbí tẹ́ fẹ́ fi help case yìí? Ó láwọn ò lẹ́ anything, kò sí anybody tó ní nǹkan kan lórí case yìí náà. Nobody has anything, even the Mr.
Because there's nothing to have.
Activist Even activist ní ṣé àná kọ́ ni tí mò ń gbọ́ tó ń bá bọ̀bọ̀ kan sọ̀rọ̀, mi mọ̀ bóyá ṣébì náà ti ń play ẹ̀ lórí ọ̀rọ̀ iCloud tí ò ṣe iCloud tó ṣe kíní kan ṣe kíní kan fúnra ẹ̀, ó tún múra ẹ̀. Ìwọ fúnra ẹ̀ ló sọ wípé no, wípé evidence, béèyàn ṣe get evidence, ó máa determine bóyá ó wà tenable ní court of law or not. Ìwọ fúnra ẹ̀ ló sọ. Ìwọ fúnra ẹ̀, on the other hand, ló tún pariwo wípé ẹ 3 seconds video, 3 seconds video. How did you come about that 3 seconds video? Is it about shouting, "Adura chatted me, Adura chatted me, Adura chatted me"? A chat that has been proven to have been gotten under a compromised situation is what you want to use as evidence, is what you want the police force to dig into and use as evidence, what they know that they cannot present in the court of law? A video that somebody had claimed to say like, "Oh, èmi ni mo chat yín o, it is not this guy." So you want the police to hold on to Adura when somebody like Damola had confessed that he's the one who chats you up? Where's the sense in it? Because when these people talk, they say, "Eh, Nigerian police is compromised." Compromised as how? So in a case whereby a nurse has not only given a statement to the Nigerian police, she also went ahead to give a statement to the Nigerian Medical Association and even to the coroner inquest that truly, I saw this guy, I met him alive, he was conscious. I gave him the first injection, the second one, it was the third one that he reacted to. And when he reacted, nǹkan tí mo lè fi calm ẹ̀ mí ní ibẹ̀ yẹn, I had to rush out to go and buy it. Ìgbà tí mo máa lọ rà á, tí máa fi padà dé ni mo rí pé wọ́n ti ń rush ẹ̀ dìgbẹ̀dìgbẹ̀, ó ti dé hospital. But you want the police to leave all of that statement and follow your "I say, I guess, I think there was a fight from the show, went from the show to the house, when they now got inside, there was still a fight." Okay, what's your proof and evidence that truly there was a fight? The driver said it by 3 a.m. somebody came to knock that they want to go and buy medicine. Me understand. Ṣé yẹn ni fact, evidence yín tẹ́ fẹ́ lọ present ní court of law? Okay, any SAN, you have a respectable lawyer like SAN Shittu. He now tells you like, okay, in this case, bring the evidence for me that will present in court of law so that àti ẹ̀ lè nail ọmọ mi yìí. Then what you are going to say is, the nurse came, the driver said wọ́n jà, òun advice yẹ, eléyìí náà advice yẹ wípé kọ́ má bára wọn jà o. In fact, Wùnmí lọ láṣọ lọ́fun. Ṣé yẹn ló pa á?
Because these are questions they will ask you. What are your evidences? Nothing. Wọ́n ní pé wọ́n sọ wípé nígbà tí kinní kan wá sọ pé, nígbà tí kinní kan wá sọ wípé. Do you know, láti bẹ̀rẹ̀, nígbà tí Yomi kọ́kọ́ dé, Yomi made us understand the fact that he watched the CCTV. That was what he said, kó tó lọ twist here again wípé as early as 9 o'clock láàárọ̀ náà ti ń sunkún nínú compound yẹn, tóun ti rí, tóun ti gbọ́. And this guy from nowhere again twist here again. Because let us be sincere with ourselves, if truly you have seen the CCTV, tó mọ̀ wípé 9 a.m. láàárọ̀ náà ti ń sunkún nulẹ̀, tó ti ń sáré gidigba gidigba gidigba, and ìwọ Múyìwá and your crew ní side ọ̀dọ̀ yín, no anti justice lẹ́jọ́ mọ̀ pé CCTV wà, kíní kan kíní kan kíní kan. At the end of the day, ìwọ ló lọ lift CCTV footage yìí, ìwọ ló tún padà bá wa wípé wọ́n ti delete everything. Let it make any sense now. And wípé òkè o, ìtọ́ delete yẹn, you are not like fighting your life for it, because nínú CCTV torí yẹn, you claim that there was video evidence, there was audio evidence, not a 3 seconds to claim fúnra ẹ wípé o ti rí, o ti gbọ́. If truly there that exists, why you holding on to the 3 seconds video tó ti sọ fún ẹ wípé fake ni o? Ìyànà pàjá lélẹ́yìí o. Ìwọ fúnra ẹ, o ti lọ sí, o ti, I'm very very sure, o ṣáà ti lọ sílé, o ti lọ sílé Mohbad lọ́chìdì yẹn, o ti rí tiles tó wà ń bẹ. Ìwọ gan ti wo fídíò 3 seconds yẹn, ìwọ gan ti rí lẹ̀lẹ̀ náà. If truly that is the case, Wunmi had even come out to say like, "Oh, it is me, Mo, and even a third person called Zomo." Why are you not pushing for Zomo to be arrested? If truly you are claiming that that video òun ni dead ti bọ̀bọ̀ yìí, why are you not saying like, "Oh, this Zomo is an accomplice"? Why is it that in your petition to think, why is the police not invited Zomo? At least Zomo is not running. Or do you want to come and claim like, just like you claim that Wunmi wants to run, is Zomo running? At least ọ̀hún tó ti interview Zomo ti interview Zomo now. Nígbà tí Zomo gbé tiẹ̀ jáde, Bukky Jesse náà tún lọ rí, ó tún lọ ṣe remix tiẹ̀ náà. Ẹ àwọn boys kan wà nílé yẹn, ẹ tẹ bá lè bá mi ṣe South Africa, ẹ mo máa sọ fún yín, àwọn evidence wà nílẹ̀. Ẹ di àbúrò mi, orí fóònù àbúrò mi òun gangan ló wà, but kò lè mú sílẹ̀. And I'm like, are these people, it's not like, are these people normal? These people are not normal. They are not normal at all. Wọ́n kàn ń gbé fèyí kọ́gbọ́n, wọ́n kàn ń gbé mo gbẹ́jọ́ mi dé, oríṣiríṣi nǹkan bẹ, wọ́n kàn mix ẹ̀ papọ̀ fáwọn èèyàn, wọ́n kàn fáwọn èèyàn ní content lóríṣiríṣi. Just imagine. Ẹ ó ṣe kiri kan, kò ṣe kiri kan. You have brought so many different lies just to package what is not. In one way or the other, if you ask me, has Yomi done some good in this whole case? Yes. At least pẹ̀lú gbogbo shenanigans tó ń ṣe pé kan kìnìkan kìnìkan, at least ó sì ń jẹ́ kí àwọn èèyàn sì máa sọ̀rọ̀ nípa ẹ̀ so that the case is not swept under the carpet or anything. But what case are we even talking about? Ẹ ti dá gbogbo ẹ̀rú. There is no case anywhere. There is no justice anywhere.
Mr. Olúwatósìn, justice ti tán.
Ẹ ti sọ di TikTok live. Ẹ ti wá sọ di pé ká gbá game Arifa versus Papariano, Papariano versus Yomi Fasanso.
Mr. Olúwatósìn, Mr. Olúwatósìn, Mr. Olúwatósìn, ẹ má gba petition lọ́wọ́ Sanshitu o.
It's just unfortunate.
Wọ́n ti sọ lẹ́nu, wọ́n ní Sanshitu, wọ́n ní pé Sanshitu mọ gbogbo àwọn tí ó fẹ́ jẹ́ kí justice, àwọn tó wà ń díẹ̀ tó ń block justice.
Pé
Sanshitu ti mọ̀ wọ́n, ó dẹ̀ ń deal pẹ̀lú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti fẹ́ gba justice, ẹ má lose hope o.
Wọ́n ètò Wọ́n ètè deal pẹ̀lú mi.
A ti fẹ́ gba justice.
Ok o, cause anti justice lèmi, anti justice lèmi, so èmi ò mọ̀.
Kí lẹ rí?
So èmi jẹ́ pẹ̀lú àwọn tó ń block justice, so kán ètè wá deal pẹ̀lú mi náà. It's just so unfortunate.
Ọ̀rọ̀ yín màmí kú bí wọ́n rí i pé gùrẹ́sì ti káàsì olórí burúkú yẹn lọ tún lò jáde láti wá máa canvas àwọn èèyàn. Dey play.
Kò sí gbogbo nǹkan tó ń bá wọn kan fẹ́ ṣe. Ibi báyìí òun la máa wà.
Òyìnbó pọ̀ lẹ́nu Presido. Canvas náà nìkan.
Ibi báyìí òun la máa wà.
Ó ṣe, ó ṣọ̀sán, ó ṣọ̀sán, ó ṣọ̀sán.
This justice is sacrosanct. It is germane and it is very, very important. I'm also calling on the President of the Federal Republic of Nigeria to look into this case. But ó kàn máa ń dùn mí pé Tólú ẹ̀ bá pe president Nigeria sìn, president Temi's platform ló ń dá sí gbogbo case yìí. But it is what it is. We'll be here. We are following everything. Because nígbà míì
Tẹ bá sọ pé president, ẹ máa là ó, ẹ máa ní bàbá Ṣèyí, bá Ṣèyí tó ń gbé l'Àbújá.
Wàhálà ti wà o. Wàhálà ti wà o.
Reason tá a ṣe máa ń wá sókè sọ̀rọ̀ ni pé káwọn people má lọ rò pé a ti lọ o, bóyá à ń sùn, kẹ́ mọ̀ wípé gbogbo nǹkan tẹ̀ ń sọ, à ń follow ẹ̀, but we've gone past that stage whereby like bóyá pé a fẹ́ máa debunk yín everyday tẹ́ bá ti sọ nǹkan. So wọ́n ti ní wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ, a ti wò yín, a ti dá sí yín lára wípé òkè ẹ máa bá yí. But sometimes we'll let you know that we are still here, pé tẹ́ bá gbé wá, because ìgbà tó lórí ẹbí sọ́kàn òun ò drag òun, ẹ gbé wá, a wà ń bíbá yìí lákọ lákọ la wà bí ìbọn àlọ́bì kankan. Ẹ máa mọ̀ wípé a pọ̀ o, but a dúró gidigba, we are still here. So thank you much, so much, thank you so very much, everybody.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ girlfriend Maisi, ẹ béèrè pé why that record is not new. That recording ti pẹ́ kí Mohbad tó kú. Ẹ béèrè wípé why tán fi keep recording yẹn, what purpose, kí náà fẹ́ lò ó fún tán fi keep recording yẹn? But ẹ ń blame Lagata wípé kí ni reason tó fi ẹni, kí ni reason tó fi record bàbá Mohbad, kí ni reason tó fi keep ẹ̀. Lagata ó record bàbá Mohbad, ó record Guresi to use it against Guresi torí ọjọ́ bíi eléyìí. And that recording, tó bá pa mí ò lè pa gbogbo ẹbí mi. Ẹ béèrè pé kí ni reason táwọn people yẹn, girlfriend Maisi àti Maisi, tán fi keep recording yẹn, tó fi wá jẹ́ pé gbà tí Mohbad kú náà ṣẹ̀ wá release ẹ̀. Kí ni motive behind it? Ẹ béèrè. Tó bá jẹ́ pé ọpọlọ yín pé ni, tẹ́ bá lè trace or kẹ́ question reason táwọn people yìí tán fi keep recording yẹn, tán fi release ẹ̀ as at the time tán release ẹ̀, tán bá rí mọ̀ pé recording yẹn, ah, nǹkan tí Mohbad sọ ń bẹ̀, it is true. Tán bá rí mọ̀ pé Wùmí, it is dangerous to Mohbad when Mohbad was alive, tán dẹ̀ nírú recording yẹn lọ́wọ́, kí ló dé tí wọ́n lọ fún police, tí wọ́n lọ sí police station kán lọ sọ fáwọn ọlọ́pàá pé life Mohbad wà in danger? If it is true, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀sìn náà nífẹ̀ẹ́ Mohbad tó, kí ni reason tán fi wá release ẹ̀ ní time tán release ẹ̀, ní time tán accuse àwọn Naira Marley àti Sam Larry wípé àwọn ló pa Mohbad? Ibi tá a ti bẹ̀rẹ̀ sí ní ṣí nìyẹn. Ẹ̀yin people yà wá gbé ogun jáde, ẹ wá ń ṣépèlera yín lórí ògùn dẹ́ máa pa. Reason tógun fi máa pa yín ni mò ń sọ fún yín o. Gbogbo yín tẹ́ ẹ change narrative, tẹ́ ẹ bá ti mọ irú èpè tẹ́ ẹ ṣẹ́, tẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fi divert justice. This is one of the reasons tí oògùn fi máa pa yín, because tẹ́ ẹ bá fẹ́ sọ ẹ ní Mohbad ó ní voice note kan, tó o bá pa mí ò lè pa gbogbo ẹbí mi. Ẹlẹ́yin náà lẹ bí Mohbad.
Ìgbà tá ẹ wá jẹ́ ẹbí mi.
Ọ̀túnba Wùmí gan fẹ́ lọ report voice note yẹn lọ hospital, àwọn náà jẹ́ ó lọ.
Hospital báwo? Wọ́n report voice hospital.
Hospital báwo àbí Ní police station?
Àbí police station, sorry. Police station ni mo fẹ́ sọ.
Wùmí jáde, ó sọ, kò tiẹ̀ ó sọ wípé that voice note, ó ní nǹkan tó ṣẹlẹ̀, ó ní reason, there was a reason behind that voice note tóun fi record ẹ̀. Ó ní Josie mọ̀ ń pa ẹ̀. That voice note, ó ní Josie bẹ́ òun ni ó ló bẹ òun bẹ́ẹ̀ believe Wùmí. Instead, ẹ ń lo that voice note against Wùmí. If we can all question the reason táwọn people if you release that voice note as at that time, bóyá àbámọ̀ bíi tí kú Mohbad ti wá. Tèmi sọ kinní kan.
Ẹ tún gbé yín débẹ̀.
Mo wà tèmi.
Ṣé mọ ibi tí Mohbad tó ti wà ní ẹnu géètì tó ti ń pariwo, "If anything happen to me, it's Naira Marley o, it's Naira Marley," pé òun ò mí ní gbogbo ọ̀rọ̀ tóun máa ń sọ o. Ṣé mọ̀ pé the same ọ̀rọ̀ yẹn lọ́mọ yẹn sọ pé tó bá sọ̀rọ̀, ó máa ń miss yá later, tára ẹ bá balẹ̀, ó máa bẹ òun lòun ṣe mọ̀ọ́mọ̀ record ẹ̀ láti jẹ́ kó mọ àwọn ọ̀rọ̀ tó ń sọ. Alẹ́ ẹ̀ ní ṣoríire gbogbo yín.
And
Ogun tẹ́ fi búra yẹn ló máa gba ẹ̀jẹ̀ lára gbogbo yín.
Yeah, president, èmi ò tiẹ̀ wá wà láfter that record, but source tó ti jáde mo wà after. Source tí recording yẹn ti jáde, kí ni reason tó fi jáde as at that time tán push ẹ̀ síta? What is their motive? Gbogbo time yẹn, my city ń ṣiṣẹ́, ó sì ń ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley o, ó sì wà lọ́dọ̀ Naira Marley. Kí ló dé tó jẹ́ pé wọ́n fi wá divert attention this cause of justice towards Wunmi? Ara nǹkan tó dẹ̀ fi divert ẹ̀ náà lélẹ̀, that voice note. Kí ló dé táwọn people yẹn fi keep ẹ̀? Tèmi sọ kinní kan, mo wà ń bí iṣẹ́ nígbà táwọn sọ lákè wà ń bí, ó ní kò sọ pé òun mọ̀, ó ní allegedly, ó ní bọ̀ bóun ṣe mọ̀, ó ní in her own opinion wípé kú Mohbad, wọ́n plan ẹ̀ ni. Tó bá jẹ́ pé àwọn wèrè wọ́n jẹ́ ká question that voice note, kán jẹ́ ká analyse ẹ̀, kán jẹ́ ká béèrè right question, bóyá àbámọ̀ ibi tí kò Mohbad ti jáde, àbámọ̀ ibi tí kò Mohbad ti wá.
Maisi ṣe bó sáré lọ bá VDM tó ń sáré ṣe interview kẹtó ní kẹtó sọ Jack Robinson, wọ́n ti ń sáré ṣe interview.
And ìgbà tó lọ sọ́dọ̀ VDM, around that time tán accuse àwọn Naira Marley náà ni, tí public ń accuse àwọn Naira Marley.
Maisi olórí burúkú, ṣé o ti wá blow?
Around that time ló lọ
Tó bá blow.
Ó ti wo, ó wà obvious pé VDM, àwọn Naira Marley ló ṣiṣẹ́ fún.
Maisi, tó bá gbọ́ gbò.
Bọ̀ àwọn Bọ̀ àwọn wèrè tó kàdá jáde tán da epo lé lórí yìí.
Àwọn ló ṣiṣẹ́ fún. Kí àbá
Wọ́n ní pé tán láwọn ò block justice, ṣé wọn mọ̀ pé ẹnu wọn láìsẹ́ anybody tó fún wọn lówó?
Ọ̀rọ̀ DNA òun kọ́ ló escalate ẹ̀.
Lóòótọ́ ẹ lè má gba cash, but ẹnu yín ẹ ti fi block justice. Ẹ dẹ̀ kádà jáde, ẹ da epo sórí ẹ̀, ẹ ń ṣe pé Ògún. Ìyá ẹ̀yin náà mọ̀ tó rọ́mọ Yorùbá lọ́pọ̀lọpọ̀ nu yín. Kò ń sọjọ́ tán bá búrò kò nírò kó ń já o. Wọ́n ní ọmọdé búrò kó bojú ẹ̀yìn, kò ń sọjọ́ tá a bá bólúwéré lolúwéré ń pa ni. Tẹ́ ẹ bá lè ronú dáadáa, tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí mò ń sọ yìí, ẹ̀yin náà lọ tún rò fúnra yín pé kí ni reason tí Maisi tó fi release voice note yẹn as at the time Tán accuse àwọn Naira Marley. So ẹnu ara yín lẹ fi ṣépè fúnra yín o. But that voice note, èmi ò ní doctor, èmi ò ní ṣe nǹkan kan pa ẹ o. But ẹ believe pé that voice note real. But voice note àbá ogun rẹ̀ sì gbogbo yín fọ́n jáde. Ẹ̀yin stupid ẹ̀ critical thinker, ẹ fọ́n jáde, ẹ ń defend ẹ̀. Ẹ rí nǹkan tó bá tí Gúrẹ́sì ṣe on that voice note. Wùmí defend the voice note yẹn, ẹ believe. Àbí ńgbà tí Wùmí bá record nǹkan fúnra ẹ̀, ó ṣáà máa ní reason tó fi record ẹ̀. Maisino dẹ̀ deny ẹ̀ ńgbà tó wá sórí Westo tó ń béèrè question lọ́wọ́ ẹ̀ pé wọ́n ní fóònù àwọn girlfriend ẹ̀ náà fi record kínní, náà fi record voice note yẹn, kò deny ẹ̀. Kí ni reason tán fi keep ẹ̀? So àwọn tó keep ẹ̀, wọ́n ti mọ̀ pọ́n máa lu against Wùmí because nǹkan tí Mohbad sọ ń bẹ̀ kò favour Wùmí. Wọ́n ti dúró dọjọ́ tán máa lò ó. So bí Tèmi ṣe sọ, ikú Mohbad, in my own opinion, bíi ti Tèmi, it was planned. Bó ṣe rí justice tẹ́ ń wá, at long tẹ́ bá jẹ́ pé Wùmí lẹ̀ ń wá kó go down, justice tẹ́ ń wá yẹn, ẹ ẹ̀ lè rí, ẹ ẹ̀ lè rí. Àfi tẹ́ bá ṣẹ̀ wá padà sí drawing board yín, tẹ́ bẹ̀rẹ̀ sí ní béèrè right question, tẹ́ ẹ̀ focus lórí Wùmí. Ẹ̀yin ló sọ Jòsí di nǹkan tó dà. Jòsí ọmọ ẹ ti kú, ó ti gbà fọlọ́run. Tí Jòsí bá mọ̀ ń pa kú ọmọ ẹ̀, ibi tèmi rò pé ikú yẹn ti wá, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ti wá, tí Jòsí dẹ́ mọ̀ ń pa ẹ̀, Jòsí máa gba settlement ẹ̀ later. Ìgbà tán ní kí Jòsí mú statement of account wá, ó block gbogbo orúkọ ọbẹ̀, kò jẹ́ kán rí. Tán bá rí tí Jòsí bá gbé statement of account yẹn jáde tó bá wà transparent, ẹ rí mọ̀ pé àwọn tó donate fún Jòsí tẹ́ expect tówó wọn wọnú àkáǹtì yẹn, ẹ rórúkọ wọn bẹ̀. Ṣèbí tẹ́lẹ̀ tára ń gbọ́ pé àwọn Naira Marley wọ́n ti bail Spending àti Prime Boy kẹ́yìn public gan kẹ́ tó dá owó. Àwọn guys yẹn sọ fúnra ẹ̀ pé àwọn ti jáde kẹ́ tó máa dáwó òṣì yín, àwọn ti jáde síta. Bọ̀ ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ̀ béèrè right question, ẹ̀ dẹ̀ jẹ́ ká àwa tí ọpọlọ wa pé ẹ̀ jẹ́ ká béèrè right question. Almost 2 years nísìnyí tẹ́ ti focus lórí Wùmí. Ẹ rí single evidence, ẹ rí nǹkan kan. Tẹ́ bá wá gbẹ̀sọ̀ àwọn ẹ̀ ní alágbára kan wà níbì kan. Alágbára wo ló wà ń bo? Ibo lalágbára wà? Mo sọ fún yín, kò sẹ́ni tó ń block justice for Mohbad, kò sí. Ó lè wà irú nǹkan tí mò ń sọ yìí, tó bá jẹ́ pọ́n lè investigate ẹ̀, kán investigate voice note yẹn, kán interrogate Maisi àti girlfriend ẹ̀, reason, the motive behind it tán fi release ẹ̀ ní As at the time tán release ẹ̀. Táwọn tó investigate case Mohbad tán bá lè ṣiṣẹ́ lé lórí, ó likely ká mọ ibi tí kú Mohbad ti wá. Àwọn kan lè wà because àwọn kan ló ṣàn dá ìfàtì kínní sórí Wùmí. Àwọn kan lè wà. Bọ̀ wípé Wùmí léèyàn kan tó ń block justice, kò sẹ́nìbọ̀dì tó ń block justice ní side Wùmí. Tó bá yẹ ẹ ní Wùmí ò jáde, kò wá justice. Mo lè sọ pé nínú gbogbo family Alọ́ba àti bàbá Mohbad àti màmá Mohbad àtàdúrà àti Dàrósà, Wùmí nìkan ló ń wá justice nínú gbogbo wọn, because Wùmí nìkan ló call Naira Marley àti Sam Larry out. Wùmí ló call nọ́ọ̀sì out. Wùmí ló call Spending out. Wùmí ló call kí náà ti ń porúkọ ẹ̀, eléyà amúgbó tó máa ń mugbó lórí kíní ẹ̀ yìí, Prime Boy. Wùmí ló call ẹ̀ out. Everybody inú wọn ni Wùmí call out. Ẹ̀dẹ̀ ní kó wá justice. Báwo lẹ tún ṣe fẹ́ wá kó, báwo lẹ ṣe fẹ́ kó wá justice? Ìgbà tó lọ sórí national television, ó query reason tí báwo pé kí ni reason tí nọ́ọ̀sì ṣe wà ń ta, tó ń lọ club, tó ń ṣe gbogbo ẹ̀. Jòsí ò mọ̀ ẹ́fà kọ́ sí nọ́ọ̀sì out o. Jòsí àtàwọn Spendi àti Prime Boy Pàdímà ni wọ́n. Bọ̀ ẹ̀yin wèrè tẹ́ á jáde ẹ̀ ní Wùmí ò wá justice. Ṣé ó dìgbà tó bá tó wá sórí Tèmi platform tó náà wá ń ṣe tap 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 bíi ti Jòsí? Àbó dìgbà tó náà bá tó lọ sí TikTok tó wá ń sọ̀rọ̀ ń bẹ́ ṣe gbà yẹn ló tó ìgbà yẹn ló, that's kind of justice tẹ́yìn people believe pé tẹ́ fẹ́ kí Wùmí jáde kó sọra ẹ̀dẹ́lẹ́yà bíi Jòsí. Ẹni Jòsí nìkan ló ń wá justice, kí ló ń gbẹ̀yìn Jòsí ń sìn? Jòsí nǹkan lẹ́ ń ṣépèlé lórí yẹn. Wùmí ò nídìí owó public láti look for justice for her husband. Kò nídìí ẹ̀yin public. Ó ń ṣe nǹkan ẹ̀ legally ni bó ṣe yẹ kó ṣe. Àwọn tó support Wùmí torí ẹ̀yin olórí burúkú yìí ni. Tẹ́ ń bully ọmọ ọlọ́mọ, ọmọ 5 months ní ọmọ Liam 5 months ló wà láti gbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀. Àwọn tó dìde fún Wùmí, that's the reason tán fi dìde. Ẹ̀yin olórí burúkú, torí ẹ̀yin olórí burúkú yìí ni. Tán bá níta ló ń wá justice, àwọn tó ń support Wùmí ló ń wá justice, and those are the people tó ń béèrè right question. Tán bá níta ló nífẹ̀ẹ́ Mohbad, àwọn tó support Wùmí, àwọn team Wùmí, àwọn ló nífẹ̀ẹ́ Mohbad, àwọn ló ń protect legacy ẹ̀, àwọn ló ń celebrate birthday ẹ̀. Ẹ̀yin olórí burúkú yẹn celebrate birthday rí, birthday Mohbad rí.
Ẹ̀dẹ́ wa máa sunkún egbére lórí Black App. Ìgbà táwọn Wùmí àtàdúrà tán lọ gba àwọ́ọ̀dù fún Mohbad lórí pílátífọ́ọ̀mù yìí, wọn ò sùn. Ìgbà tán pé ọmọ Mohbad jáde, tán gbé àwọ́ọ̀dù lé lọ́wọ́, tẹ́ bá rí bí inú àwọn abiyamọ tòótọ́, tẹ́ bá rí bínú wọn ṣe dùn. Bẹ̀yìn olórí burúkú yẹn lẹ́ nífẹ̀ẹ́ Mohbad, ẹ mú gbogbo legacy Mohbad ẹ bàjẹ́. And àwọn tẹ́ ń pè ní anti-justice, àwọn tẹ́ ń pè ní team Wùmí, àwọn people gan ló ń protect legacy Mohbad, tí wọ́n fẹ́ kórúkọ ẹ̀ parẹ́, tí wọ́n fẹ́ nǹkan tó filẹ̀, wọ́n fẹ́ kó bàjẹ́. Àṣetán ẹ̀ kógun jáde. Ilé olórí burúkú, olórí ẹbí music, bóyá olórí ẹbí music àbó lórí kinní kan náà ń pè é.
Olórí burúkú music.
Ó ní wọn bí bàbá Mohbad dáa tó bẹ́ẹ̀ kó sí Mohbad. What is audacity? Kí láwọn people yìí fi ra wọn pè náà?
Emperor àti Gladiator.
Ah, ẹ̀dẹ̀ ń gbogbo legacy ọmọ ẹ̀dẹ̀ bàjẹ́.
Wọn ò bí Jòsí kú kó sin Mohbad, wọn ò bí kú kó tó bẹ́ẹ̀.
Ilé Báyọ̀ nìyẹn náà, Báyọ̀ Bìlì, òun defend nǹkan tí ó ṣe defend. Ó ń defend, ó ń sọ rísì tí wọn ti fi lè sí Mohbad. Ó ní because inquest ò tí kàn. Kí ni inquest ò conclude? Case Michael Jackson, bí Mohbad ṣe kú lòun náà ṣe kú náà. Wọ́n sin Michael Jackson, bóyá ló fi pé 2 weeks. After 2 years náà tó sentence doctor tó inject Michael Jackson. So torí pọ́n sí Michael Jackson, so investigation ò ní lọ. Ẹ dẹ̀ pera yín ní critical thinker. Ẹ wá sórí Black App, ẹ máa parọ́ burúkú burúkú fún àwọn ọ̀dẹ̀. Ó ga o. Honestly, that's my own opinion. Ìgbà tí mi give submission ní kìíní yẹn wá sí mi lọ́kàn pé àwọn people ìwọ̀n jẹ́ ká béèrè right question. Tí tèmi sọ pé ó likely ó jẹ́ pé kó Mohbad wọ́n plan ẹ̀ ní, and which is true. Tán bá plan ẹ̀, kí ni voice note tán release? Báwo ló ṣe jẹ́ time yẹn náà release voice note yẹn? That's mean pé wọ́n ti keep voice, wọ́n keep voice note yẹn. Àwọn ti plan ikú Mohbad pé tó bá dẹ̀ ti kú, wọ́n ti plan ẹni tán máa yílé lórí, yílé lórí. Nǹkan tán fi máa yílé lórí, ó ti wà lọ́wọ́ wọn, wọ́n keep ẹ̀. And ara voice note yẹn, òun náà ló, òun ló bá wa débi tá a dé yìí. Òun làwọn olórí burúkú yìí ṣì máa ń sọ. Ó ga o. Ok o, ẹ jẹ́ kí n mute mic mi, afẹ́sùn tiwa ni.